Aláròye máa wí o.
Àwọn kan kú níbi àdó olóró táwọn afẹ̀míṣòfò dẹ sójú ọ̀nà. Kò dín ní èèyàn 6 tí wọ́n kú nífọ̀nàfọ̀nṣu lásìkò tí ọkọ̀ tó ń kérò lọ rọ́lu bọ́ǹbù táwọn afẹ̀míṣòfò kan dẹ kalẹ̀ sójú ọ̀nà Dansadau sí Gusau, ìjọba ìpínlẹ̀ Maru nípínlẹ̀ Zamfara. Lẹ́yìn táwọn èèyàn yìí parí iṣẹ́ ìlú tí wọ́n ń ṣe lójú ọ̀nà ọ̀hún ni wọ́n láwọn agbébọn kẹ́ àdó olóró náà kalẹ̀ sójú títì fún wọn. Ní nǹkan bíi aago 8 àárọ̀ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kejìlá yìí níṣẹ̀lẹ̀ náà wáyé nígbà tí ọkọ̀ akérò kan tó ń lọ sílùú Dansadau kọlu bọ́ǹbù tí wọ́n ló ṣeé ṣe kó jẹ́ pé àwọn agbébọn ló gbé e kalẹ̀ síbẹ̀. Òwúyẹ́ kan tó bá ìwé ìròyìn Daily Trust sọ̀rọ̀ tó jẹ́ ará abúlé Yartacha ní láìpẹ́ yìí la pawọ́pọ̀ ṣiṣẹ́ ìlú lójú ọ̀nà ọ̀hún. Àǹfààní yẹn làwọn agbébọn lò láti rí àdó olóró mọ́lẹ̀ sí apá ibì kan níbẹ̀. Wọ́n ti gbé àwọn tíjàmbá náà ṣe lọ sílé ìwòsàn Dansadau General Hospital. Kò sẹ́ni tó lè sọ bóyá ayé ni wọ́n ṣì wà tàbí ọ̀run o. Wọ́n ti darí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fi mọ́ àwọn ọlọ́pàá àti sọ́jà láti lọ dúró síbùdó ìṣẹ̀lẹ̀ náà. Ó dàbí pé àwọn agbébọn ìpínlẹ̀ Zamfara ti dá ọgbọ́n tuntun tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn, àgàgà lágbègbè Dansadau yẹn, nítorí ìgbà kejì rèé láàrin ọ̀sẹ̀ kan tí wọ́n máa gbé àdó olóró kalẹ̀. Ọjọ́ Sunday tó lọ ni wọ́n ṣiṣẹ́ yìí kan náà. Kí ìjọba gbé ìgbésẹ̀ gidi láti tọwọ́ aburú tuntun tí wọ́n gbé dìde yìí bọlẹ̀ ni o. Àìjẹ́ bẹ́ẹ̀, ìrìn àjò ojú títì yóò di nǹkan ìnira fáwọn èèyàn ìpínlẹ̀ yìí ni o. Àwọn òṣìṣẹ́ elétò ààbò àtàwọn ìlú káàkiri gbọ́dọ̀ máa fura kí wọ́n sì máa ṣiṣẹ́ ojúlalá kan fi ń ṣọ́rí sáwọn èèyàn ìlú ọ̀hún. Ọ̀nà kan burúkú tó lágbára nìyí táwọn agbébọn tún ń lò, bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n tètè kojú ẹ̀ ní kíákíá. Nígbà tó ń ṣàlàyé àsìkò tíṣẹ̀lẹ̀ náà wáyé àti bó ṣe ṣẹlẹ̀, Abdullahi Dansadau tóun náà jẹ́ ọ̀kan lára àwọn aráàlú náà sọ pé ọkọ̀ Volkswagen Golf 3 ní mọ́tò ọ̀hún àti pé ní kété tó gorí bọ́ǹbù ọ̀hún ló gbiná táwọn 6 kan sì kú lójú ẹsẹ̀, àmọ́ tí àwọn bíi 8 míì farapa yánnayànna. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.